Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Masha Allah.
Jerison Production.
Ah, ìmọ̀ ní ìtàlá ní mùsùlùmí tí a jẹ́ kò sí ìjà ṣe pé o àfi ká fi wà kún ànábì ní ṣokùnfà tá ò fi ní ọ̀nà. Tàlá ní o mùsùlùmí tí a jẹ́ láyé mi kò ìjà ṣe pé o ànábì ní ṣokùnfà tá ò fi ní ọ̀nà. Ìmọ̀ ní ìtàlá ní o. Ìmọ̀ ní tàlá ní mùsùlùmí tí a jẹ́ kò sí ìjà ṣe pé o àfi ká fi wà kún ànábì ní ṣàkàsọ tá ò fi ní ọ̀nà. Tàlá ní o mùsùlùmí tí a jẹ́ kò ìjà ṣe pé o ànábì ní ṣokùnfà tá ò fi ní ọ̀nà. Wàláì. Masha Allah.
Jerison Production.
Ah, ìmọ̀ ní ìtàlá ní mùsùlùmí tí a jẹ́ kò sí ìjà ṣe pé o àfi ká fi wà kún ànábì ní ṣokùnfà tá ò fi ní ọ̀nà. Tàlá ní o mùsùlùmí tí a jẹ́ láyé mi kò ìjà ṣe pé o ànábì ní ṣokùnfà tá ò fi ní ọ̀nà. Ìmọ̀ ní ìtàlá ní o. Ìmọ̀ ní tàlá ní mùsùlùmí tí a jẹ́ kò sí ìjà ṣe pé o àfi ká fi wà kún ànábì ní ṣàkàsọ tá ò fi ní ọ̀nà. Tàlá ní o mùsùlùmí tí a jẹ́ kò ìjà ṣe pé o ànábì ní ṣokùnfà tá ò fi ní ọ̀nà. Wàláì àbájẹ́ kìkì ẹ̀sìn láyé ní wàtá fi ṣe àwọn bá ní gbéraga o tá ò rò pẹ̀sìn ní kárí bàbá pẹ̀lú màmá ká má dọ̀bálẹ̀ kí ká márùn níjọ́ mọ́ ká má kí kálá ò fẹ́ o kírun lẹ́yìn pòkì ká wá dá tiwa kí ẹ̀gbọ́n ṣó yẹ ká ṣe bẹ́ẹ̀ kò yẹ ká dorí kodò kò yẹ ká dorí kodò Muhammadu ló jẹ́ àmọ́ pé tá a bá tilẹ̀ sìn tán ìwà ló kù ká ò fi ṣe. Mùsùlùmí tí a jẹ́ láyé mi kò tí ìjà ṣe pé o. Tá ò fi ẹ̀wọ̀n ká pèpè sójú ọ̀nà ìsìlámù lọ́nà ẹ̀tọ́. Ká pèpè sójú ọ̀nà ìsìlámù lọ́nà ẹ̀tọ́. Ọ̀rọ̀ tó kún fún ọgbọ́n ní kó wá lórí àwọn oníwàásí gbọ́dọ̀ ní presentation tó yanjú. Ẹni náà gbọ́dọ̀ jẹ́ onínú funfun èèyàn kò gbọ́dọ̀ jẹ́ nìkan tó fẹ́ràn kó máa fàjọpọ̀. Ọlọ́run mi ò fẹ́. Tàlá ni o mùsùlùmí tí a jẹ́ kò sí ìjà ṣe pé o ànábì ló ṣokùnfà.
Ọdún 7 oṣù 6 àtọjọ́ 15 lọ́lá ẹ̀mú lò nínú ìyá kó tó di ipò ayé. Ó ti dé àdìmí alámọ̀ ó ṣeun jámi irúgbàmọ̀ ṣeun bílàlà àṣà ní kúrúmọ́.
Ọdún 7 oṣù 6 àtọjọ́ 15 alárẹ̀mú lò nínú ìyá o.
kó tó ipò ayé
Ó ti dé àdìmí alámọ̀ ó ṣeun jámi irúgbàmọ̀
ṣeun kún fàyà kún. Báyà tó ṣàbí ló fi ṣẹ́wà ẹ̀mú ìkúrúmọ́. Muhammadu Bello lórúkọ bàbá wọn. Ń jẹ́ ọmọlẹ́ àjípẹ̀lẹ́tẹ̀ ló fà sálàlá ẹ̀mú. Wọ́n lóye mọ̀ tó fi bá ẹ̀mú nílùú Ghana. Ọmọ kan kò wáyé lóṣù mẹ́sàn-án tó ẹ̀ kó wáyé. Wọ́n ṣe gbìyànjú débi tó lámì kó tó di nǹkan dúró. Kó tó di ijọ́ kan tí aláṣàbí ń lọ sọ́dọ̀ lọ́pọ̀ mi. Àfa àkọ́jáde láti inú igbó ó wá wí fún wípé gbóyún náà ẹ lọ sílé ìjọsìn kan ṣàdúrà sí i. Gbóyún náà ẹ lọ sílé ìjọsìn kan tó ṣàdúrà sí. Lásìkò oyún aláṣàbí tílé lọ́dún 4. Mọ́rin yá tó gbọ́ ó ké tí ọ̀gbọ́n ìsìnmọ́ ọ̀rọ̀ bàbá kò lè dún ẹrẹ́. Kí ló gbẹ̀yìn oyún inú ọ̀hún? Kí ló gbẹ̀yìn oyún aláṣàbí? Kí ló gbẹ̀yìn oyún mọ̀yà tí ó yẹ mọ́ bá mi lọ?
Ọdún 7 oṣù 6 àtọjọ́ alárẹ̀mú lò nínú ìyá ó ti dé àdìmí alámọ̀
Àtọjọ́ 15 nínú ìyá ó ṣeun bùlàlà ṣeun kún fàyà. Fi fọdún 7 alárẹ̀mú ò wáyé ẹ̀gbọ́n kí ló dé? Ayé ẹ wá gbọ́ kí ni irú èyí Ọlọ́run ni. Ó lé Òun tó yọ ṣàṣàbí ìyẹn lójú oorun. Ìgbà tó wá pé ẹlẹ́ẹ̀kẹrin làṣàbí ọgbà ló bàtà fà lọ. Afáṣàdúrà fún aláṣàbí ló bá fi ẹ ìlú Ghana gbàlejò bàbá mi Àrẹ̀mú Nkrumah. Ìgbà tí Mariatu wá dé sílùú Nàìjíríà ló wá rí wípé ẹni tó ṣe sábàbí òun, ẹni tó máa kírun nílọ ní Jamiu Bulala ẹ̀ṣẹ̀ ṣéwù. Àrẹ̀mú dọ́dọ̀ Ṣéwù Jamiu ní 1976, wọ́n ṣáàdì mi Ṣéwù Jamiu fọdún 14. Ṣéwù Jamiu mi papòdà 1989. Sheikh Bulala ló ṣàlàyé mú ní Nkrumah. Àkàndá Ọlọ́run tí ò ṣe rí fín. Àkàndá Ọlọ́run tí ò ṣe rí fín ṣàlàyé mú o.
Ọdún 7 oṣù 6 tọjọ́ Alárẹ̀mú lọ nínú ìyá kó tó di Ó tún jẹ́ yáàdì mi alámọ̀.
15. Ọkọ̀ àwẹ̀lé. Ó ṣeun Jamiu Bulala.
Bulala ṣàlékún mọ́.
Bàbá mi ló ní kí n má gbàgbé bàmí alákan o, Ṣéwù Sọ́ọ̀lì o. Ìjàbọ̀lá ẹni Ọlọ́run tọ́lọ́run mi fi iṣẹ́ yẹn torí jẹ́. Àdúrà Ṣéwù Rájì àná bàbá fẹ́lẹ́lẹ̀. Sóun ló gbà yóò tó bẹ́ẹ̀ lọ́hùn kọ́ ló fún un ní ọmọ ìdùnnú. Gbogbo èso tó ń bí nìkan jà ìdùnnú. Àmọ́ nínú wọn kẹsà wà nínú wọn sálàlà kan o. Ẹ̀sà tí ń bẹnu ọmọ Ṣéwù Rájì lára kan o. Ṣéwù Sọ́ọ̀lì o. Ìjàbàlà ẹfún yẹn mẹ́wàá níwà ṣíṣe kótó kala kan o. Bàdé sílẹ̀ bá gún mi bàrí ẹ̀ tún máa gbọ́ tuntun. Ẹ sọ pé kéré ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ àbòsí lẹ fẹ́ ṣe. Ọlọ́run ti fowó kún. Àṣírí méjì kan tẹ́nìkan ò mọ̀ má fi ṣàdúrà fún ọ. Ibo ni wàá gbáyẹn tí ń jáde kò sẹ́ni tó yé. Bẹ́ẹ̀ kan náà ó ti ń jáde kò sẹ́ni tó mọ̀. Àwọn Ọlọ́run ní bẹ́ẹ̀gì mọ́lẹ̀ àfi bẹ́ẹ̀ ó kẹjẹ o. Bẹ́ẹ̀gì mọ́lẹ̀ àfi bẹ́ẹ̀ ó kẹjẹ alákan omi. Ibi tá a ṣe rí Adésínà tí bọ̀ tá onímọ̀ bẹ́ẹ̀ níwọ̀n ìgbà tí sọ́mọ bá wọlé òní tẹ́ láéláé.
Ọdún 7 oṣù 6 tọjọ́ 15.
Àtọ́jọ́ 15 kò tún yìí kó wáyé.
Ó tún jẹ́ yáàdì mi alámọ̀ ó ṣeun
Bàbá fíjú.
Ṣeun Búlálà ṣàlékún mọ́.
Ẹ̀rín láwọn máa rí ayẹyẹ o, ayọ̀ làwọn máa yọ̀ torí pé àwọn táwọn lọ́hùn bá ṣe gẹ̀ fún tán mọ rírì ẹ̀tàn ṣoore wọn ò ní fọ́lá ayé ọ̀pìtàn wàrọ̀ fàánù kànà àlíyá.
Ẹ̀rín la ó máa rí.
Ẹ̀rín làwọn ó máa rí Ayọ̀ làwọn ó máa yọ̀.
Ayọ̀ la ó máa yọ̀. Àwọn tọ́lọ́hun bá ṣe
Àwọn tọ́lọ́hun bá ṣe kẹ́ fún láyé mi tó ń ṣojú àánú tó ń ṣoore.
Wọ́n ní fọ́lá
Òní fọláyé wọn pìtàn láéláé kàánà. Èyí tẹ́ fojoojúmọ́ ṣoore o, pẹ̀lú owó tọ́ látẹ́ bá ní. Tójúmọ́ bá ti mọ́ òre ni, ẹ̀rín lẹ́ ó máa fojoojúmọ́ rí. Ọpẹ́ lẹ́ ó máa dá lọ títí, ayọ̀ lẹ́ ó máa yọ̀ lójúmọ́. Ẹ ò ní fọláyé ìpìtàn, wàrà fàánà mọ̀kánà àríyá.
Ẹ̀rín la ó máa rí.
Ẹ̀rín la ó máa rí.
Ayọ̀ la ó máa yọ̀.
Ayọ̀ la ó máa yọ̀.
Àwọn tọ́lọ́hun bá ṣe kẹ́ fún. Tọ́mọ rírì.
Tọmọ rírì ẹ̀kọ́ ṣoore. Wọ́n ní bọ́lá ayé wọn pè tán. Wàrà bá Masha Allah. Ọmọ Bákàrè Rashidi Àgùnwà.
Àṣírí bíbò owó ní kókó group wọ́n fẹ́ràn mi gan. Ìgbìmọ̀ tó parapọ̀ sọ wípé orí mi ò gbọ́dọ̀ tó ṣe o, kó má gbénu ọ̀la ní láyé. Aláàjì Mutiu mi Ọ̀túnba. Aláàjì Mutiu mi Ọ̀túnba. Olúwa ṣínà ọkọ̀ Àzíza wí bẹ́ẹ̀. Òyìnbó ẹlẹ́pọ̀ lọ́wọ́ àǹdọ̀ṣà ló jẹun. Àkànmú kó bá dúpẹ́ lọ́wọ́ Mọ̀dínà. Àjọkẹ́ àjàjẹ́ níbà o. Bọ́ọ̀rẹ́ máa lè gbàgbé tó ti ṣe. Jẹ́ni ọ̀rẹ́ máa lè gbàgbé tó ti ṣe. Kò lè tọ́nu ọ̀rọ̀ mi títí láéláé. Kẹ́ bá dúpẹ́ lọ́wọ́ ẹlòkun. Zanga ọmọ Ṣítù àjí Zangalo. Ìgbà wọn náà wà lámọ́ra. Ṣítù tó ti ń dájọ́ làṣàyè mi o. Onífọ́lá ayé ẹ̀pẹ́ tán. Ọ̀rọ̀ fánà mọ̀kánà wáyà.
Ẹ̀rín la ó máa rí.
Ẹ̀rín la ó máa rí.
Ayọ̀ la ó máa yọ̀.
Ayọ̀ la ó máa yọ̀.
Àwọn tọ́lọ́hun bá
Àwọn tọ́lọ́hun bá ṣe kẹ́ fún mi Lukman.
Rírì
Zanga Ṣítù mi ọ̀.
Wọn ní fọ́lá ayé wọn.
Onífọ́lá ayé ẹ̀pẹ́ tán.
Àròfánà
Mọ̀kánà wáyà. Ṣéwú Ráṣídì Kúrúmọ́. Ààrẹ mú fẹ́ràn mi dénú. Bàbá mọ́ lọ́hùn lọ́lùgbèjà. Lọ́tà bá fi ọ̀lẹ́ lórí ẹ̀ o. Ṣéwù mọ́ lọ́hùn lólùrànlọ́wọ́. Kò jẹ́ kó béèrè kó tó ní o. Ẹ̀bá kálá jà kúbúrá. Àbákẹ́ àjà kádíjà o. Àjọlá ìbí oníkú. Ayọ̀lálẹ̀ o àti tíláì. Kẹ́ bá tọ́jú Ọlámídé mi. Akọni wàlíyúlà ìyá fíjù. Nínú stúdíò táwa tá ti ń dún. Ẹni tó ń bọ̀ gbọ́ fòyín sí. Jerry C Production Studio. Jerry onífọ́lá ẹ̀pìtàn. Wàrọ̀ fàánà mọ̀kánà wáyà.
Ẹ̀rín la ó máa rí ayẹyẹ. Ayọ̀ la ó máa yọ̀ torí pé àwọn tọ́lọ́hun bá ṣe kẹ́fù. Wọ́n mọ rírì ẹ̀tọ́ ṣoore. Wọn ò ní fọ́lá ayé wọn pìtàn. Wọ́n rọ́ fàánà mọ̀kánà àríyá.
Àwọn tó fàyè ọ̀run fẹ́ni tí ò ní lálájà sọlá mi kásá tẹ̀sítà onídàálà ìsí ẹni tó ní tó sì ń bùn yẹn ló yẹ kéèyàn kí tó pọ̀ lónìí tí ó lè nà onídàálà yìí ni o.
Ara àwọn tó máa yẹ rọrùn.
Fẹ́ni tí ò ní o.
Sọlá mi kásá tẹ̀sẹ̀ Ẹni tó ní tó sì ń bùyàn ló yẹ
Onídàálà yìí ni. Ló yẹ kéèyàn kí o.
Tí ó lè nà onídàálà yìí ni o.
Alladhina yunfiquna amwalahum bilayli wan-nahari sirran wa alaniyatan falahum ajruhum inda rabbihim wala khawfun alayhim wala hum yahzanun. Nínú Bákọ́rà àyà 270 fọlọ́lọ́mi ti wí pé kẹ́ni tó ní sòrè fẹ́ni tí ó ní níwọ̀n gbà tí bẹ́ẹ̀ láyé kó lè bá ọ̀tún rẹ̀ gbà sí lọ́wọ́ lọ́wọ́ mi. Ṣúràtú Mùnáfíkù àyà kẹwàá tún bá mi sọ sí kó lórí ọlọ́lá sòrè fẹ́ni tí ó ní kó lè rí ọ̀run Ọlọ́run ọba lọ́nà kọ́nà lórí àfi máa wá sọ fún oya.
Ara àwọn tó máa yẹ rọrùn.
Fẹ́ni tí ó
Alájà Sọlá mi kásá tẹ̀sẹ̀ oníṣàlàyé.
Ayọ̀lá di méjì.
Ẹni tó ní tó sì ń bùyàn ló yẹ kéèyàn Tí ó lè nà onídàálà yìí ni o.
Ẹ ṣé mo rí pẹ́ òye. Olùsọ́lámi ti jáládùn ká onídàláyìn ní òkúta fọmọlétí kọ̀tù sáládùn kẹ́ tó wá di ìgúnlé mú. Ẹni àbáta káyà tùpà lọ́dàjú tán náà àdùkẹ́. Olùsọ́lá mi pàtàkì sálọ jẹ́ láwùjọ ènìyàn tí ń fúnni máa wò bẹ̀ ẹni ènìyàn. Gbogbo orí Ọlọ́run tó ti ní àdùkẹ́ tó fi rán padà kó má bàjẹ́ lójú ẹ̀mí rẹ̀ kó má rọ́tún sí wọn la gbogbo ìyẹn tó máa rí dùnú lára ládùkẹ́. Ohun tó dẹ̀hùn fẹ́ àdúrà pé kó má ṣe bàjẹ́ tó yà òmìnir ti fẹ́ aládùkẹ́. Dénúdénú òsì tún mọ̀tà tí ń bínú aládùkẹ́ kẹ́kọ̀ọ́ wọn má ti ṣe àlékún ọlá ní fáyà láyọ̀ dá kó pẹ́ láyé o.
Ara àwọn tó máa yẹ rọrùn fẹ́ni tí
Ẹ ṣé mo dúpẹ́ òye o.
Kásá tẹ̀sẹ̀ oníṣàlàyé.
Ṣé ti rí pé mo mọ̀ye?
Tó sì ń bùyàn ló yẹ
Ẹ ṣé mo dúpẹ́ o.
Tí ó lè nà onídàálà yìí ni o.
Olùṣọ́lá àdùkẹ́ tó tá ń gbèrò kó ṣubú tó tún ga sí ṣe bóre tó ń ṣe ní alárùkẹ́ lòfin ṣubú mo jẹ́ náà láyà fíjọ́ kan ní mi ò jẹ́ bá òun bú. Bọ́lọ́sì gàgà burúkú sára ní fúyà ládùúkẹ́ ṣíṣe ló bá tún máa wá sí ojú àánú rẹ̀. Afẹ́ni máa sọ̀tẹ̀ tún máa pẹ̀ gan rẹ̀ ló máa lò ó dá.
Àṣírí máa wò bẹ̀ gbogbo ayé ń kàn sára sí kásá tẹ̀sítà. Wọ́n lọ́wọ́ afúnni lókè ní màá lọ. Wọ́n lọ́wọ́ afúnni lókè ní màá lọ. Ọlọ́run ló dá ẹ lọ́lá. Òkè Ọlọ́run lára yòókẹ́. Ọ̀tá wọn di ìkẹ́ ọlọ́lá rẹ̀. Wọn ò kú lè rí. Ẹbí aláyọ̀ ọ̀tá lùkẹ́ wa ní kò ní dí kíkan. Ẹ̀gbọ́n ṣàdẹ̀gbọ́n Olúwa fún mi pẹ̀lú Fisáyọ̀. Màmá Bọ́lájí mọ́mí ṣìlú mi pẹ̀lú Ahmad. Kámọ́ fòkú àfíìsì ránṣẹ́ sí wa. Káyé aláyọ̀ àwọn àtàfọmọ́ ránṣẹ́ ṣàjò náà ní kó wá dé báláyọ̀. Ẹ kú ìtọ́jú alájà sáyìn náà. Olóyè mi aláṣẹ olùdarí àjọ kẹsàn èèyàn lára mọ́mí àyọkà ní àgọ́ market nílùú Ìlọrin. Mo fi tọ́ládùn kẹ́ kí gbogbo aláṣọ ní àgọ́ market. Wọ́n ní kí ẹ pé àrùkẹ́. Wọ́n lọ́ládùkẹ́ ò máa ní ẹ̀yìn wájú ní mọ̀ ìlà mi.
Ara àwọn tó máa yẹ rọrùn fẹ́ni tí ó ní Kásá tẹ̀sà oníṣàlàyé Ẹni tó ní tọ́sí ń bùyàn
Tó máa yẹ rọrùn ṣe o. Àmín. ló yẹ kéèyàn kí o.
Lóní tí ó lè nà nídàlá ìní o.
Alájí Yusufu Ọlámilẹ́kan mi o. Bàbá Salami, bàbá Sásìlì mi ẹ̀ máa kún ìfẹ́ mi. Ẹ kú ìgbà gbogbo, ó máa fi ìkọlà pọ̀ jù. Bóyá ọ̀la kò tí fi ìgbà kan jẹ́ aláìní rí. Ló fi lójú àánú, irú ìgbìyànjú wo ni wàá ṣe rí? Kọ́lọ́hún tó dé, ṣé tìgbà tó máa ya fọ́tò with target ni? Tàbí tìgbà tó ń ta no testing? Tàbí tìgbà tó ta no testing kọ́lá ẹ̀ tó wá dé. Mo ń fẹ́ yìí bá ẹ dúpẹ́ ni. Mo ń fẹ́ yìí bá ẹ dúpẹ́ ni. Ọláyọ̀ nírẹ̀yìn. Mo ń fẹ́ yìí bá ẹ dúpẹ́ ni. Ájì Yusuf Ọ̀yọ́ Òṣùpá Ájì Taofiki mi bàmí alálàfẹ́ o. Ẹ̀ mà kú ìfẹ́ mi. Kíkú mọ́ pẹ̀yìn olólùfẹ́ mi kájọ yá pẹ́ o.
Ara àwọn tó máa yẹ rọrùn fẹ́ni tí ó ní alága Ṣọlá mi kásá tẹ̀sà oníṣàlàyé sí.
Tó máa yẹ Ẹ ṣeun.
Ẹni tó ní tọ́sí ń bùyàn ló yẹ kéèyàn kí tọ́pọ̀ lóní tí ó lè nà nídàlá ìní o.
Oyòdìlẹ̀ ọmọ bàbá mi Adétúnjì aláṣẹ Socrates College káyọ̀lọ́ mi. Adétúnjì nursery primary pẹ̀lú Model College tó wà ní Islamic Village ìyẹn ládojúkọ oníwàásí àgbáyé ní ìdí nílọrin níléèwé tó dára jù ìyẹn fún wa. Conducive learning environment, body system tàbí sọ́mọ́ mi ní wa kó ti àkúrà ní o. Laboratory sọ́lá láfíà ilé ìwé wọn. Eva body charges lówó lẹ́yìn ìwé wọn wọn ò jẹ́ kó gùn pa. Adétúnjì nursery and primary pẹ̀lú Socrates College, Socrates College àfijù dáyé lójú pé bẹ́ẹ̀ ni ẹja mọ́mọ́ lọ ti yá.
Ara àwọn tó máa yẹ rọrùn fẹ́ni tí ó ní alága Ṣọlá mi kásá tẹ̀sà oníṣàlàyé sí.
Fẹ́ni tí ó ní Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹni tó ní tọ́sí ń bùyàn ló yẹ kéèyàn kí tọ́pọ̀ lóní tí ó lè nà nídàlá ìní o.
Ipò kan téèyàn kì í rí gbà ní ipò ìmọ̀mù aṣáájú ẹ̀sìn. Àkànmú kọ́lọ́hún mọ́ríta rẹ̀ o, ìmọ̀mù Ọ̀fà kó bá lè rí sáde ní ìjẹ́dọ́jọ́ alẹ́.
Ipò kan téèyàn kì í rí
Ríta ní
Aṣíwájú ẹ̀sìn.
Àmínà.
Àkànmú kọ́lọ́hún mọ́ríta rẹ̀ o.
Àmínà.
Ìmọ̀mù Ọ̀fà kó bá lè rí ṣáàtì ní ìjẹ́dọ́jọ́ alẹ́.
Fún Àyè kan tọ́lọ́run mi ṣe yẹn sọ, ipò kan tọ́lọ́run àbísàlẹ̀ sani fẹ́ni alápọ̀nlé lákọ́kọ́ mú mi ní fákọ̀kọ́ mùsùlùmí o. Ìmáàmù Málíkì ló kọ́kọ́ jẹ́ nílùú Ọ̀fà, ó papòdà ní Abubakar Bágọ́mù báyìí. Ìmáàmù Ramani ló jẹ́ tíṣẹ́ kẹta, ìmáàmù kò sáàmù tó jẹ́ sẹ́mi sálẹ̀ kẹrin. Kótó kan Fadilulayi o, kótó kan mọ́mú Fadilulayi, bàbá rere ìmáàmù Salawudini, Salawudini ló jẹ́ lọ́sí keje. Kótó kan bàbá Husseini, kótó kan mọ́mú Husseini, bàbá bàbá ìmáàmù ẹni. Imam Saliu ló wà ní mọ́mú. Imam Saliu ló wà ní mọ́mú nígbà tí Sheikh Salimanu bàbá ìmáàmù ń kú. Kádàrá ló sọ pé alákọ̀ọ́mù Sheikh Muyideen Àṣìfúnláì mi ní ìmáàmù ìlú Ọ̀fà kan. Àwọn kókó lójú ọ̀rọ̀ ní bí ọlọ́ọ̀bá gbẹ̀gbọ́ kí lọ́lọ́ fẹ́ ṣe. Wọ́n bẹ̀rẹ̀ sí kárí ayé o ni wọ́n ti mọ bàbá ẹ̀gbọ́n ta ní jiyàn náà. Gbogbo wa sí adákẹ́. Òní òjò tàná Ọlọ́run onírìíta rẹ̀. Ọmọ náà.
Kàlíjà kan mú Kúránì ń jẹ́ èyí tó kọ́ tí ó jẹ́ náà kálẹ̀ lóko kan.
Ipò kan tí wọ́n fi rí táyà ní.
Ìta ni o.
Aṣíwájú ẹ̀sìn.
Àmín.
Àkànmú kọ́lọ́ mọ́rí táyà rẹ̀ o. Ìmọ̀mù Ọ̀fà kọ́ba lè rí ṣáàjì ní jẹ́ lọ́jọ́ alẹ́.
Àbá mi o, ṣé o tọ́lẹ̀ à ṣùgàfà alọ́lọ́lẹ́yìn ni tí kì í fòyà ẹ̀mí ẹ̀ àgọ́ fún àmì. Wọ́n máa bẹ̀dọ̀ fẹ́ni tí ò léyìn. Bàbá Ìṣá, bàbá Abdullahi mi, ọmọ iṣẹ́ àṣìṣe Adéyẹyè àná kọ́lọ́hún lọ́wọ́ ẹ̀mí bàbá. Oúnjẹ gbàgbé ṣẹ́kù mu ní ròdìní oní gbogbo state ẹ̀tọ́ jáde kọ́ sí mi ìjọba jara bí bàbá ìbejì fọlọ́hún sọ́mi yànda ọlá oníwàlẹ̀ sami ìbànújẹ́ oníkan ẹ̀ o.
Ipò kan tí wọ́n fi rí táyà ní. Ipò ìmọ̀mù aṣíwájú ẹ̀sìn. Àkànmú kọ́lọ́ mọ́rí táyà rẹ̀ o. Ìmọ̀mù Ọ̀fà kọ́ba lè rí ṣáàjì ní jẹ́ lọ́jọ́ alẹ́.
Jerison Production.
Ọdún 7 oṣù 6 àtọjọ́ 15 lọ́lá ẹ̀mú lò nínú ìyá kó tó di ipò ayé. Ó ti dé àdìmí alámọ̀ ó ṣeun jámi irúgbàmọ̀ ṣeun wúlàlà àṣà ní kúrúmọ́.
Ọdún 7 oṣù 6 tọjọ́ 15. Alárẹ̀mú lọ nínú ìyá Ó ti dé àdìmí alámọ̀ ó ṣeun jámi.
kó tó ipò ayé o.
Irúgbàmọ̀
Ṣeun kún fàyà kún. Báyà tó àṣàbí ló fi ṣẹ́wà ẹ̀mí ìkúrúmọ́. Muhammadu Bello lórúkọ bàbá wọn. Ń jẹ́ ọmọlẹ́ àjípẹ̀lẹ́tẹ̀ ló fà sálàlá ẹ̀ mú. Wọ́n lóye mọ̀ tó fi bá ẹ̀ mú nílùú Ghana. Ọmọ kan kò wáyé lóṣù 9 tó ẹ̀ kó wáyé. Wọ́n ṣe gbìyànjú débi tó lámì kó tó di pọ́n dúró. Kó tó di ijọ́ kan tí aláṣàbí ń lọ sọ́dọ̀ lọ́pọ́n mi. Àfa àkọ́jáde láti inú igbó. Ó wá ń